Àbúrò òde. Ṣáíbù Muhammed, mo pé o gbéra lé odi di onílọ́jọ́ bí rẹ̀ kò ní dọ́jú ẹkún. Owó bàbá mọ̀ sí dẹ́kun ọdún o. Ojúmọ́ tó mọ́ lóde tó ní ojúmọ́ ire ni. Ojúmọ́ tó mọ́ kó sàn ọ̀sọ́wọ́ ire gbogbo àìtètè ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Má bàa jẹ̀bú relé.
Ọmọ alárẹ̀ o.
Má bàa jẹ̀bú relé.
Ọmọ alárẹ̀ o.
Ẹ̀wẹ̀ sọ.
Ọmọ alárẹ̀ o.
Ẹ̀wẹ̀ sọ ọmọ Ìjẹ̀bú. Ìjẹ̀bú o.
Ọmọ alárẹ̀ o.
Bíbí ire kò ṣeé fowó rà o.
Àwọn ọmọ Ìjẹ̀bú ni.
Bíbí ire kò ṣeé fowó rà o.
Àwọn ọmọ Ìjẹ̀bú ni. Ẹ̀wẹ̀só ọmọ alárẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ àrígbá ńlá buwó, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, ọmọ abigi owó sobi ẹwẹ́lẹ́, ọmọ àfìdí pọ̀tẹ́ mọ́lẹ̀, ọmọ awúre fàṣẹ banú, ọmọ alágẹmọ 16 níjẹ̀bú ọmọ alárẹ̀ o.
Owó mélòó ló ní
tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré?
Ilé mélòó ló kọ́
tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré?
Ọkọ̀ mélòó ló rà
tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré o?
Ọmọ làbákẹ́ mo gbére mi dé o, èmi lápá déédéé mọ́kúta. Olúkúnlé sọ́ọ́rí pé mo wà lọ́dọ̀ rẹ̀, ọmọ rẹ̀ ló gbé mi débi. Onídàkùn máa bá mi kí bàbá mi ò ní ní sọdún lọ́wọ́. Ṣáíbù Muhammed lónìí lọ́jọ́ bí rẹ̀ kò ní dọ́jú ẹkún lágbára lóhùn ọba.
Àsídàrè fọ́ kí
Àsídà Olúwatóyìn ló gbé mi wá bí o, ojú mi ráyọ̀ lónìí máa bá mi kí jígì mi ò ní ní sọdún lọ́wọ́.
Òrè fọ́ kí n kí ọ.
Ọmọ rẹ gbẹ́ndélé bàbá rẹ̀ ìbídọ́gbọ́n ní ìṣẹ̀lẹ̀ o. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè niwà. Ọmọ jagun adó ni wọ́n koríki bàbá rẹ̀, ọmọ adó rẹ̀ gírẹ́gì. Ọmọ ọba sòṣèlú jàǹtòrò ó gbé tẹ̀rẹ́ ta olùgbọ̀ngbọ̀ngbọ̀n, ó ní kò sí ntọ́ba ó fòun ṣe. Ọmọ mowó ẹ̀sùdẹ ẹ̀sùdẹ má gbọ̀yà ó gbọ̀yà tán kò dúró gbowó dẹ nínú ilé bàbá rẹ̀. Ọmọ mọ̀gẹ́sù àdúrógbádé lọ́ba lórí, ọmọ àpà jẹ́pà kẹ́kẹ́, ọmọ àpà jẹ́pà kẹ́kẹ́ tó fẹ́ yàn àjẹsẹ̀ mi lùkù jẹ. Ọmọ akígbàsáwo lókè mòró tẹ́rọ yàwá bù náà lẹ́yìn. Olúkúnlé ọmọ igi mẹ́ta rè ń so, ìkan ń sowó, ìkan ń sọmọ, ìkan ń sa ikú balẹ̀ ọ̀rọ̀ o, ọmọọba rẹ̀ lẹ̀ ń mi. Olúkúnlé Muhammed, ọdún tó ṣe léyìí ó ní jáse mọ́. Ọmọ rẹ mọ rírì rẹ ló ṣe gbé mi wá bí o. Ó ní jígí ẹlẹgẹ́ ni bàbá mi olórí ire. Bàbá mi ló ń ṣọdún o, èèyà bàbá mi ló ń ṣọdún. Bàbá mi ló ń ṣọdún o, èè bàbá mi ló ń ṣọdún. Òṣà bí rẹ̀ ṣọ̀wọ́n òjìgí ni bàbá mi, bàbá mi ló ń ṣọdún.
Bàbá mi ló ń ṣọdún o, èèyà bàbá mi ló ń ṣọdún. Bàbá mi ló ń ṣọdún o, èèyà bàbá mi ló ń ṣọdún. Òṣà bí rẹ̀ ṣọ̀wọ́n òjìgí ni bàbá mi, bàbá mi ló ń ṣọdún.
Màsídá ní ẹ dákun ẹ bá mi kí bàbá mi ò nílò níjẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní wà o. Má dúrùn má dé ọmọ adúrùn mọ́ṣú pẹ̀dí yẹjẹ ọmọ aládìyẹ ògògò mọ̀gà. Eléyìí tí fẹ̀yìn èyí bí àwọ̀ kìngbìnkìngbìn. Ọmọ ibi tá a ti rẹ́jẹ tá a rókò. Ìgbà tí wọ́n fi rókò tẹ́ yẹ ti lọ. Làbákẹ́ àkéwì lè mẹ́jẹ o. Òpó múlẹ́rọ̀ ní ìpalọ̀ bàbá mi. Èmi lọ́mọ kékeré tí fẹnu kọrin fọ́ba, tí kò fún jòyè, tí kò fún gómìnà.
Bàbá mi ló ń ṣọdún o, èèyà bàbá mi ló ń ṣọdún. Òṣà bí rẹ̀ ṣọ̀wọ́n òjìgí